Àti wáyé ọjọ́, ìbà lọ́wọ́ rẹ o. Àti wọ̀ oòrùn, ìbà lọ́wọ́ rẹ. Ìbà lọ́wọ́ Elédùmarè, ọba ògóògó, ọba lápá kábíkábí, ọba sì yóò wù, ọba tó gbọngbọ́n tí ò fara ti nǹkan kan, ọba tí kì í kú, tí kì í tí àìdìbàjẹ́, alásọtẹ́lẹ̀ ohun gbogbo, ọba ajípọ̀jọ́ kúdà, Elédùmarè tí ò ní bùṣe gàdà kó wa máa fi ara rẹ̀ rí. Elédùmarè Yorùbá ò rí bẹ́ẹ̀, kì í fi ara rẹ̀ rí, kì í fi tó dábúra. Bí Elédùmarè ilẹ̀ Yorùbá ti rí nù. Akíọ̀ àyàn lónìí, ọba àjíkí, ọba àjíkí, ọba Afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ́yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógunlọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbọ̀gbà tí gbára àdúgbò, àbọ̀ ọ̀gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nú ọ̀fìn. Ìbà, ìbà àwọn akọni obìnrin, àwọn akáṣọ lérí mọ̀rẹ́rù obìnrin bàbàmù tán yànyàn, àwọn ajẹrun òru arógbó aṣọ mọ́balẹ̀, àwọn afíjú ẹlẹ́yẹ tí wọ́n bàtà dẹ́, afíjú ẹlẹ́yẹ tí jẹ ní gbangba ilé ọba, afíjú ẹlẹ́yẹ tí so kùtùkùtù mọ́wọ́, ìbà yín o. Láàlú ó dọwọ́ rẹ lónìí, ilẹ̀ ògẹ́rẹ́ ó dọwọ́ rẹ, mọ́jà ṣe ọ́tẹ̀, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ̀gbọ́n ayé mọ́jà ogun alẹ́sẹ̀, aṣọ àgbàlagbà mọ́jà bá wọn tẹ̀ ẹ́, aṣọ ọ̀ka ènìyàn mọ́jà tẹ̀ ẹ́, ẹni tá a wá ṣẹ̀ tá a bẹ̀ tí ò ní gbà, Elédùmarè ó dọwọ́ rẹ, mọ́jà bárù wọn tó abẹ́ ọ ni. Ẹ̀yin ènìyàn mi, ẹ lọ sọwọ́ alẹ́, sọwọ́ ọ̀rọ̀lẹ́ lónìí. Ó nídìí àwọn kùdìẹ̀kudiẹ kan ṣẹlẹ̀ lánàá. Láàárọ̀ àná bí mo ṣe jáde, bàbá wa kan tó pàtàkì gan nílùú ni wọ́n ṣaláìsí. Bá a ṣe ń gba kọ́ọ̀lù wọn tí gbogbo wa ń dárò pé Olúwa o, nǹkan nìkan àgbàlagbà làwọn tó jẹ́ àdúpẹ́ nìyẹn pé tó Ọlọ́run ṣeun. Ṣùgbọ́n gbà tó máa wá di bí owó ọ̀rọ̀ lẹ́ àná, ìròyìn kan tó wá tó wa lọ́wọ́, ìròyìn yẹn jẹ́ ìròyìn ìbànújẹ́ tó bomi tútù sí mi lọ́kàn gan. Òun ni ò jẹ́ kí ẹ rí mi lórí ìkànnì látàárọ̀. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ tó jẹ́ pé namesake mi ni, olórúkọ mi ni, ó kàn déédéé fò ṣánlẹ̀ lánàá, lòun náà bá kú nírọ̀lẹ́ àná. Ó jẹ́ kọ́kàn mi pòrúurù, ó jẹ́ kọ́kàn mi pòrúurù. Ó bá mi sọ̀rọ̀ last ní last week, tó pè mí tá à ń sọ̀rọ̀ pé ọ̀gbẹ́ni kìnìkan kìnìkan, pé òun fẹ́ wá mi wá báyìí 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 báyìí, tá a ti ń sọ̀rọ̀. Week yìí mo ní program kan, mo fẹ́ invite ẹ̀ síbẹ̀ pé kí n tẹ̀ send message sí mo wá fọkàn sí pé òun ló kù tí màá send message sí, àṣé message tiẹ̀ nígbà wá bá mi. Mo ṣe gbọ́rọ̀ ẹ̀ lánàá nìyẹn ní Ṣàgámù bẹ́ẹ̀ bọ̀, gbogbo àjọṣe kéékèèké ni, childhood friend mi ni, ó ti dolóògbé lánàá. Ọlọ́run ọba láàánú kó bá mi tẹ́ sáfẹ́fẹ́ rere, kó bá ń bu òróró tùnú sí ìyàwó rẹ̀ lọ́kàn àtàwọn ọmọ rẹ̀. Ó ní ìyá láyé, kọ́lọ́run bá máa kó má ṣe bẹ̀rù bá ìyá wọn. Tó ní apá abẹ yẹn nìyẹn, nǹkan tó fa àwọn ìrìn àjò yẹn tó fi rí bó ṣe rí nìyẹn. Ẹ̀yin ènìyàn mi, àwọn kùdìẹ̀kudiẹ kan wáyé pé ìlú ò fararọ láti ọjọ́ mélòó kan tá à ń bára wa fara dà pé yóò da, yóò da, tá a dẹ̀ ń mójútó sí ní gbogbo ọ̀nà kó lè bá a da. Àwọn information kan wá ń tó wa lọ́wọ́ káàkiri nínú ayé tí mo fẹ́ kẹ́yìn èèyàn wa náà ká jọjọ fọmọjọ toro omi jomi toro ọ̀rọ̀ lé lórí. Mo fẹ́ káwa náà ó dá sí eré tẹ́yìn náà bá gbọ́ ní side ọ̀dọ̀ yín, because ìwádìí ò tí ì fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ dáadáa, àmọ́ ìtafẹ̀sùn kàn rí bẹ́ẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé nínú àwọn ọba nílẹ̀ Yorùbá, ará àwọn ọba tó jẹ́ pé àwọn ará abé ni wọ́n fi ṣèyàwó sínú ilé, àwọn ará abé náà fi ṣèyàwó sínú ilé.
Wọ́n sì ní ìmọ̀ fẹ́ ará òkè ọ̀hún kò sẹ̀yìn àwọn olóṣèlú wa nílẹ̀ Yorùbá ń bí, pé kódà àwọn ògbóǹtagì olóṣèlú ló ṣokùnfà bí gbogbo wọn ṣe ń fẹ́ Fúlàní, gẹ́gẹ́ bí information tí mo gbọ́. Wọ́n dákọ̀ Olúwo, Olúwo fẹ́ Fúlàní. Wọ́n dárúkọ Elégùṣì. Kódà bàbá wa Adéyẹyè, wọ́n mẹ́ńṣà àwọn náà pé àwọn náà ò bá fẹ́ Fúlàní, ṣùgbọ́n wọ́n ní bàbá yarí, ó wà lára tí ò jẹ́ káwọn olóṣèlú fẹ́ mọ́ gbogbo ara rẹ̀ kàn pẹ̀lú wọn, pé bàbá Adéyẹyè yarí pé à ipò táwọn wà tóbi kọjá káwọn ò fẹ́ ìran yẹn, ṣe é máa rú táwọn ìran yẹn máa ń dánwò pẹ̀lú ìran àwọn, báwọn nìkan náà reject ẹ̀ nígbà yẹn. Ó jóòtọ́ kò jóòtọ́, wọ́n ní ni àwọn ọ̀rọ̀ tẹ́ bá dẹ̀ rí tó bá jẹ́ bí ó jóòtọ́ kò jóòtọ́ báyẹn, òótọ́ kékèké lè wà lábẹ́ rẹ̀ táwa lè mọ̀ọ́mọ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn èèyàn mi kí n tú rẹ̀ sí floor káwo bóyá ẹ̀yin náà ti gbọ́ nípa rẹ̀ ló jẹ́ kí n dọ́gbọ́n sọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, because wọ́n ní ń bọ̀ ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ̀ láyé jọ̀hún, láyé òde òní gbogbo ara ni ẹja máa dẹ́dẹ̀. Ọ̀rọ̀ tó jẹ́ kí n mọ́rọ̀ ẹ wá kò ju pé Very Dark Man ṣe program kan níbi 4 or 5 days ago. Ó wá gbé fídíò Shekau wá nígbà tí Shekau jẹ́ ìmáàmù mosque kan ní Maiduguri, níbi títí ń ṣe wáàsí fáwọn èèyàn nípa, ẹ mọ̀ pé Ali Sunna ni àwọn ọmọ àwọn ẹ̀yà àwọn tó gbàgbọ́ nínú wàhábíyà ní Shekau, olórí àwọn Boko Haram. Mo dẹ̀ tẹnumọ́rọ̀ kan táwọn èèyàn ò kíyèsí. Ṣé ẹ ráwọn yẹn wa, pàápàá jùlọ àwa tá à ń ṣàlàyé fáwọn èèyàn nípa kìnní, tẹ́ ẹ̀ bá mọ history Uthman Dan Fodio dáadáa àti kí nìdí tó gbé wọn wá sí Nàìjíríà, tó gbé Uthman Dan Fodio wọ Nàìjíríà wá, ẹ ní lè ṣàlàyé nípa wọn to detail. Area yẹn, àwọn yẹn ń get it wrong. Ó ní fídíò kan tó yẹ kí n mú wá fún yín, tẹ́nìkan ṣàlàyé nípa ọ̀rọ̀ bí nǹkan ṣe ṣẹlẹ̀ Mẹ̀dúgùrí. Ìyẹn mo ṣẹ́kọ̀ọ́ bò mí mọ́mọ́ mu wá ni. Bàbá yẹn ń sọ̀rọ̀, ó wọ aṣọ blue báyìí, ó sọ̀rọ̀ nípa àwọn kíní GMO nǹkan kan. Mi mọ́mọ́ mu wá ni. Mo ti rẹ́ nìkan tó rí fídíò yẹn tí ń sọ̀rọ̀ fún wa pé ṣe eré lè nísìnyí ẹni pé bàbá yìí ò sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n ń try láti mú brain yín kúrò níbi ọ̀rọ̀ ẹ̀sìn nípa tí àwọn Boko Haram ní o, àwọn aráabé ní o, gbogbo tí ń jẹ́ aráabé, ìran aráabé àtàwọn ìjáàdì wọn tó ń ṣe káàkiri. Wọ́n fẹ́ ká nígbàgbọ́ pé kì í ṣe torí ẹ̀sìn ni. Bọ̀ èmi fẹ́ kẹ́ mọ kinní kan lénìí wípé ìtorí ẹ̀sìn ni ó wà ń bẹ̀. Ẹ̀sìn wà ń díẹ̀. Ìdí tẹ́sí fi wà ń díẹ̀ ni pé Very Dark Man get it wrong nígbà tó sọ pé kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, wípé ṣe bí àwọn Boko Haram ń pa Muslim ẹgbẹ́ wọn. Àwọn èèyàn kan náà sọ pé ṣe bí àwọn bandits ṣe bá ń gbé Muslim tí wọ́n ń pa. Muslim yàtọ̀ sí Muslim. Tí wọ́n bá jẹ́ mùsùlùmí, èmi irú èmi yàrá mùsùlùmí ni mí. Mo ti ṣe tẹ̀blígì rí dáadáa. Èmi tí mo dóye tí ṣòkòtò mi fèrè, tí irùngbọ̀n mi ṣe jàǹtì, mo ti ṣe rí ló jẹ́ mọ́ ń pa ẹ̀. Mo ṣe dáadáa tó wọ̀ mí lára gidi gan, kì í ṣe wọ́n ní wọ́n pé o. Ṣùgbọ́n Ọlọ́run tí ò ní sọ mí nù ló jẹ́ kí bàbá mi tètè pè mí padà pé ọ̀gbẹ́ni, kì í ṣe nǹkan tí mo rán ọ lọ ṣe skul lélẹ́yìí táwọn wá ń fárí kodoro tí irùngbọ̀n rẹ tó dúró wà lé kankankankan tó rójú yín. Kò sí wàhálà tí wọn ò fún yín, ẹ̀ mọ̀ ṣe èrò tí ò yẹ kẹ́ máa rò. Gbogbo èrò tẹ́ máa rò láyé, èrò ọ̀run ni, ẹ̀ lè ro èrò ayé. So ẹni tí ń ro èrò ọ̀run, kò sí bó ṣe fẹ́. Wọ́n Yorùbá máa ń pàwé kan, wọ́n ò ní òkú tó bá ti kú sọ́run kì í bá àlàyé kójọ. Yorùbá yẹn deep gan. Tí wọ́n sọ pé kì í bá àlàyé wíjọ́, Ẹ ọ Yorùbá yẹn light bọ́, kì í bá a láàyè kójọ ní correct Yorùbá táwọn bàbá wa fi pè é. Ohun ní ohun fẹ̀ pé òkú tó bá ti kú sọ̀rọ̀ yìí bá láàyè kójọ, pé kò sí tí wọ́n dà papọ̀ pẹ̀lú ara ayé mọ́. Ẹni òkú tó bá ti kú, tó bá ti dèrò ọ̀run, kò sí kankan tí ó dà wọn àtàrà ayé papọ̀. Ó ní kì í bá láàyè kójọ, kì í ṣe kì í bá láàyè wíjọ́, àbí kì í bá láàyè sọ̀rọ̀, àbí kì í bá láàyè jẹun. Gbogbo àwọn wọ̀nyẹn Yorùbá kékeré ni. Ṣé wàá rí ní tí mò ń lọ láti fàyọ kíní yẹn, èrò yẹn, tẹ́ bá ti wá ní èrò yẹn lórí yín, tẹ́ ẹ̀ rò èrò ọ̀run, gbogbo ohun tó jọ mọ́ tí ń bẹ nílé ayé ò ní wù yín. Tí bàbá yín bá dún wájú yín, tí ò bá ti ṣe tẹ́ ẹ fẹ́ pé kó darapọ̀ mẹ́sìn yẹn, ẹ̀ ní bá rẹ́ wàhálà, ẹ̀ ní bá rẹ́. Kò sí ń tara yóò fi máa wù yín àfihàn ọ̀run. So ní pírọ̀dù yẹn, tábàlẹ́kẹ̀ yóò fẹ̀mí yẹn lélẹ̀ nítorí tẹ́ ń ṣeun, ẹ̀ fẹ̀mí lélẹ̀ tí ò ní jọ yín lójú pé nítorí ẹ̀ ní ẹ̀gbàgbé ó ti tán, ẹ̀kan náà máa ń conclude. So irú àwọn èèyàn wọ̀nyí, ẹni àwùjọ tẹ́ ẹ bá ti rí wọn, ẹ má jókòó pẹ̀lú wọn jù. Wọ́n tó bá ní tó lérò oore tó fẹ́ ṣe fara ayé, má dùn pẹ̀lú wọn. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín lónìí. Àwọn pípù yìí, ẹ má jẹ́ n parọ́ tàn yín jẹ, wọ́n yàtọ̀ sí mùsùlùmí tá a mọ̀ látijọ́, wọ́n yàtọ̀. So àwọn mùsùlùmí tàtijọ́ yìí, ọ̀tá ni wọ́n jẹ́ làwọn oníṣòkòtò fèrè yìí máa ń bá wọn ṣe. Wọ́n rí wọn bí ẹni tí ò ṣẹ̀sìn, wọ́n rà wọn náà bí káfìrí. Nítorí ṣẹlẹ̀ nìyẹn o. Irú dark man, irú Very Dark Man ò lè mọ fact tí mo ń sọ yìí, nítorí pé òun ò mọ̀ nípa ẹ̀sìn Islam, kò mọ̀ nípa ẹ̀. Gbogbo àwọn brothers wa tẹ̀ ń wò tí wọ́n ti lọ join kiri tó dànù gbọ̀n sí, wọn wá ní mọ typical agenda tó wà behind the kìíní, wípé nínú motive àwọn ará bí, wọn ò nígbàgbọ́ pé Yorùbá jẹ́ complete brother, complete alesuna. Ntí ò yá àwọn èèyàn nu o, wọn à mọ̀, wọn à believe. Gbogbo Yorùbá tí wọ́n ń ṣe alesuna, tí ń ṣe ṣòkòtò fèrè, Haúsá ò believe wọn. Ìdí tí wọ́n fi believe wọn ni pé tí wọ́n fẹ́ test kíní tí mo sọ yìí, ó ní ìdíkẹ́ test ẹ̀. Ẹ lọ wò wọ́n tó bá fẹ́ kírun, tí wọ́n bá gba àlejò láti ilẹ̀ Haúsá tàbí àwọn ará ilẹ̀ Haúsá wọlé sí mọ́sálásí tí àwọn alẹ́sùnà ti ilẹ̀ Yorùbá ń lò, wàhálà, wọn ò ní gbà kálẹ̀sùnà ilẹ̀ Yorùbá kó kírun fún àwọn. Ọ̀rọ̀ àṣírí ńlá tí ará àta ò lè mọ̀ ni, wọn ò ní gbà. Wọ́n believe pé kódà kí ṣòkòtò rẹ̀ ó kí fèrè kó dé ojúgun, kí irùngbọ̀n rẹ̀ kó ju ti àṣetánì lọ, wàláì wọn ò ní gbà kó kírun fáwọn, nítorí pé ìgbàgbọ́ táwọn ní ó yàtọ̀. Ìdí nìyẹn tẹ́ ẹ fi rí Ṣèkáwù tí fi ń pa àwọn èèyàn ní Mẹ̀dúgùrí. Ìdí nìyẹn nígbà tí Usman Dan Fodio dé, ó bá Islam ní Sokoto ni, ó dẹ̀ bá ní Kano. Why tó pa àwọn aráabé, tó mú gbogbo tí ra àwọn táwọn bàbá wọn kọ, tó sun níná, tó sì take over, ó wá fi amiru síbẹ̀ fún wọn tó ń pè ní emir? Amir pé olórí ẹ̀sìn, òun náà ń pè ní emir. Ó wá filẹ̀, yóò fi dógò ibi tó bá ti dé. Why torí bẹ́ẹ̀? Why tí 1999 constitution Nigeria to speak about Sharia much more than law of the land? Ẹ lọ wo 1999 constitution, gbogbo nǹkan tó sọ̀rọ̀ ń pa ìpátá Sharia ni. Kí ló dé táwọn èèyàn ń kò lórí ẹ̀? Why tí wọn ò rí yídò ní? Why tí àwọn house ò rí 1999 constitution amend dè ní? Ogun ń bọ̀. Fídíò yìí ò lè pọ̀ torí mi ní mú reference kankan wá. Mo kàn fẹ́ kẹ́ mọ ibi tí odó tà ń dọ̀rá sí lọ ni.
Ogun ń bọ̀ o. N tẹ́ ẹ̀rọ ráwọ̀ kékeré yìí, wọn ò sinmi lórí ẹ̀, wọn ò sinmi. A ti sọ̀tàn, a ti sọ láìmọye ìgbà. A lot of people ti ka ìtàn Maiduguri, Borno. Ẹ lọ wò dáadáa, ìlú yẹn nìkan ni Usman Dan Fodio ò rí hijack. Ó kọ́kọ́ hijack ẹ̀, ó topple gọ́ọ̀mẹ̀ntì wọn, but later àwọn people will reinforce wá with the help of àwọn alágbára kan lẹ̀ Yorùbá ni wọ́n fi lọ ja ìjà yẹn ní Maiduguri, tó fi lé àwọn ará bíbí ìfẹ́ dárúkọ wọn, wọ́n lé wọn sẹ́yìn náà fi install kí ló máa ń pọ̀ bá Borno yìí náà, Shehu of Borno. Àwọn nìkan náà jẹ́ emir. Ìdí nìyẹn tí a fi rí Maiduguri tó fi jẹ́ pé dọ́là dọ́là ọ̀sẹ̀ bí wọ́n ṣe máa yí bọ́ǹbù ń bẹ̀ táyọ̀ fi parẹ́ nìyẹn. Gbogbo story yòókù wọ́n kàn kú kẹ́ wọ́n lè ní nígbà tí wọ́n ṣe kíní kan, wọ́n ń wa lithium, wọ́n ń wa kíní kan. Èèyàn ń wa lithium ṣe wá débi ẹ̀mí àwọn èèyàn tí ń bọ́ lójoojúmọ́? Ṣá ń wa lithium láàrin ọjà Maiduguri ni káfí lọ yí bọ́ǹbù ń bẹ̀? Abẹ́ ti gbàgbé pé ní Borno, ní main central market wọn, wọ́n yí bọ́ǹbù ń bẹ̀. Ní Unimaid, ẹ̀ mọye department tí wọ́n ti clear àwọn èèyàn ní Unimaid. Ṣáwọn ọmọ Chibok girls tí wọ́n kó, ṣé wọ́n ń wa lithium lórí ilẹ̀ wọn ni? Àwọn kankan tó yẹ kéèyàn lọ gbé sórí common sense èèyàn nìyẹn kéèyàn máa rò ó. Tẹ́lẹ̀ táwọn yẹn bá conclude fún yín, tá máa ń sọ fún yín pé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ lórí mineral resources ni àbárọ̀ ni. Téèyàn bá fẹ́ fàdìgbọ̀n lórí mineral resources, mineral resources ń bẹ Niger Delta, ó tó ń téèyàn lè lọ yin bọ́ǹbù wàláì tí ò nídìí pé kéèyàn máa dààmú ara rẹ̀. Ó tó ẹ̀ máa nǹkan tó wà Niger Delta ni àgbọ̀ngbẹ, epo àgbọ̀ngbẹ ló wà ń bẹ̀. Nígbà tí wọ́n discover gold Iléṣà, tí àwọn gold wà Iléṣà, wáyé tán àmọ́ pààyàn Iléṣà tán àti máa pààyàn bẹ́ẹ̀ láti ẹjọ́ yìí. Ẹ má jẹ́ káwọn èèyàn fi story ká máa fi, ẹ má jẹ́ ká máa divert attention àwọn èèyàn. Wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe kinní yẹn. Ó gbé story yẹn wá wájọ sí kan, ẹ tó gbọ́ story yẹn lọ so that àti àmì o àti ìyàwó aráàlú o àní máa ń ti ṣẹlẹ̀ gan látijọ́ tí wàhálà yìí ti ṣẹlẹ̀. Kò tí ṣẹlẹ̀ bọ́ọ̀lù torí gàgà conclude wípé reason tí ń jẹ́ káwọn bandits ó jiyàn gbé, kí ni reason tí àwọn ará abẹ́fẹ́ wọn gbọ́ àwọn èèyàn kiri tán lọ́pàá? Ok, ní ibi ìbá bandits ń jiyàn gbé ńlẹ̀ Yorùbá, kí ni wọ́n ṣe ń Benue tán fi clear odidi ìlú lóru? Kí ni wọ́n ṣe ní Jos tán fi clear odidi ìlú lóru lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀? Ṣé mineral resources náà ni? Ní Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì wà lọ́bẹ̀ níjọ́ kejì kó lọ́ mọ́ wá kùsùkùsùkùsù kán máa ta. Ẹ máa ẹ jẹ́ kí wọ́n gbé yín ní gógó lójoojúmọ́. Wọ́n kàn ń gbé yín gógó lójoojúmọ́ ni. Mineral resources yóò yapa ní Minna ní Bọ́lá Tinubu máa lọ yáwó Central Bank lójoojúmọ́ tó ní nǹkan tó mọ̀ tó lè sọdowó. Ẹ má jẹ́ káwọn èèyàn máa gbé wá gógó mọ́. Kíní yìí tí bá ti gbọ́, inú máa ń run mi ni. Mo ti wá sórí ìkànnì láìpẹ́ ìgbà láti wá defend the case yìí. Ṣé àwọn ará ọ̀rin nǹkan kan bàbá ńlá tí wọ́n lé kó wọ́n ti ń wa kùsà lọ́dọ̀ wọn sì wọ́n ti rí gold wà ń bẹ̀. Gbogbo fídíò táwọn èèyàn ṣe lẹ́jọ́ mẹ́ta tán lọ́bẹ̀, wọ́n kàn sọ àwọn ìlú yẹn dahoro lásán ni. Kò sẹ́ni bọ́ọ̀dì tí ń wà kankan lórí ilẹ̀ wọn. Irọ́ funfun. Ẹ má jẹ́ kí wọ́n máa fi rọ́ bọ́ yín, ẹ má jẹ́ kí wọ́n fi rọ́ bọ́ yín. They have their target. Wọ́n dẹ̀ mọ́ kí ni Islamization táwọn èèyàn ń pariwo láti ọdún yìí. Kí ló wá dénú constitution Nàìjíríà pé ọ̀rọ̀ oníṣẹ̀ríà dé? Kí ló wá débẹ̀? 1999 constitution, bóòlù ṣe débẹ̀ táwọn èèyàn yòókù, ẹ̀yà yòókù ò mọ̀ sí, tó pé ìbílẹ̀ Abacha kú nasari right constitution yẹn, wọ́n dẹ̀ kí gbogbo kíní ìbọnú ẹ̀. Kì í sáyé Ọbásanjọ́ o. Ọbásanjọ́ dé bá ní o. Nígbà tí wọ́n gba agbára ní 99 ní constitution yẹn wọ́n ti ṣe kó tó dé. Àwọn tó dẹ̀ ṣiṣẹ́ yẹn, wọn àdún péréte bíi mẹ́ta àbí mẹ́rin lọ pẹ̀lú government tó gbéjọba fọbásanjọ́, but wọn à fẹ́ kí brain yóò lọ bẹ̀. Wọ́n mọ nǹkan tá ń ṣe so that unity ilẹ̀ máa pariwo pé ebi ló fà á tó jẹ́ gbogbo wàhálà yẹn wọ́n wáyé àtijọ́ àti mu ni a lè sort ẹ̀ out láàrin ara wa. Ẹ̀ ń tanra yín, ẹ̀ ń tanra yín. Òdodo ọ̀rọ̀ tí mi ò sọ òní jù báyìí lọ lórí ìkànnì ilé nìyí.
Títí tí mo má kọ̀ tó ètò mi wá, èmi ti yín tòótọ́, Bàbá Àṣà.